Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
The wife of the Ooni of Ife, Olori Silekunola Naomi, has reportedly announced her divorce from Oba Adeyeye Ogunwusi. In a statement on her verified Instagram page on Thursday, Olori Naomi said her decision to move on was not based on the decision of the monarch to marry another queen. She wrote this on her verified Instagram page. She said, "I bless the Lord Almighty for his faithfulness in the last 3 years of my marriage. In life's journey, it isn't how far, still, how well. Indeed, though Satan should buffet if trials should come, I have this blessed assurance controlling all situations and saying to me, it is well with my soul. Certainly it is well. I made my journey into the ancient throne of Ife with faith in my heart and love for the keeper of it. Few impressions I would love to correct. If anyone knows otherwise, they are free to come up with facts. Let it be known that this decision to move on did not come because His Majesty is married to another queen, as many would love to assume. Throughout our life as a couple, I was the only married wife to him. There were side attractions, but it was never an issue. I never approached him with any revelation of any sort, as many believed he contacted me first and made his proposal known several months later. The marriage was not an arranged one, as many have been construed. I never knew the prophetess said to have introduced me to him. Instead, he introduced her to me after I agreed to marry him. I was only being polite out of respect for him. I have never been pregnant all my life before Tadenikawo. My son is my first ever pregnancy with medical reports to back it up. The girl who is said to be my daughter is my niece. I did my best to endure and make it work. Many times I smiled through the struggle, but I have finally realized that I had just one assignment, my son. And when God is done, He is done. He chose Saul to be king, and when he was done, he told the prophet Samuel, I have moved on. Religion was never an issue between us. Please refer to my interview on News Central TV. Instead, His Majesty has a picture he would love the world to see and perceive him as another one, which is his true self. Today, I announce the beginning of a new dawn and the close of a chapter. Today, I am a mother of God's unique gift. I am no longer a slave to my thought of perfections. I, at this moment, announce that I shall no longer refer to as wife of the Ooni of Ife or as Queen of Ile-Ife, but as the Queen of the people and mother of my adorable prince. Here is what she said on her Instagram verified page. Please check it out.
Kádépẹ́lẹ́ bàbá pẹ̀lẹ́ sí ọ̀gá. Ẹ ṣe kábíyèsí o. Ọdún ìṣàkílẹ̀ ń fọ́ bàbá ọba o, ọba aláṣẹ ọba. Kílẹ̀ ń fọ́ bàbá ọba o, ọba aláṣẹ ọba. Ọba tá a gbọ́dọ̀ wọlé máa gbèsè lóko ọba, ọba aláṣẹ ọba tó tó bí àrẹ. Ọba aláṣẹ.
Thank you very much. Please let's have our seats. By the permission of the Ooni, let's have our seats. That's one thing. He has been waving that we should sit down since. Àwọn.
Ọlọ́run tí ó jàjà gbójúlé. Bàbá Tàdé ní kàwé, kábíyèsí ẹ̀ lọ́ba tó tó. Ó ṣọwọ́ sálàfin ẹ̀rù lórí olórí ìdàrú. Ọlọ́jọ́ bí èmi, ó bí Ọlọ́run àgbáyé Olúwa máa ń sìn. Ṣebí wàá lè fojú ọ̀run ṣaṣọ ìbora? Ṣebí wàá lè fojú ọ̀run ṣaṣọ ìbora? Ọlọ́run àgbáyé Olúwa Ọ̀jájá. Ọlọ́run àgbáyé Olúwa mighty. Oyeye Ọlọ́run àgbáyé Olúwa mighty. Ebi wàá lè fojú ọ̀run ṣaṣọ ìbora. Ebi wàá lè fojú ọ̀run ṣaṣọ ìbora. Ọlọ́run àgbáyé Olúwa mighty. Ẹ̀gbọ́n náà, Ọlọ́run àgbáyé Olúwa marvelous. Omi apaná pé mi bá tutù omi apaná.
Ọ̀jájá ní Ọlọ́run ọ̀gá ayé ìwà máìtì. Ṣé bí wọ́n lè fojú ọ̀run ṣàṣọ ìbora? Ọba tí kì í dàbẹ̀ tẹ́lẹ̀, ọlọ́run gbogbo. Ayọ̀kọ́dá ilé ó tóbi o, bàbá ó tóbi o. Ọba tí kì í dàbẹ̀ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbogbo. Afúnni bàṣírí Ìfọláṣadé wípé ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé? Tó ṣèlérí pé mo lè ọba kúrò lọ́nà fún yèyé. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Àmì fún mi láyọ̀. Ẹlẹ́bí kò dàbí Ọlọ́run Ísírẹ́lì. Ṣèrántí Fáráò létí òkun pupa. Nígbà lọ́lọ́run ti gbé ọdún, ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Àní Fọláṣadé, ta ló dàbí Ọlọ́run ayérayé? Tó ṣèlérí pé mo tún kò ní lè lọ. Yèyé ló wá sọ̀rọ̀ kan sí mi létí, ọmọ Ògúnwùsì. Ó sọ̀rọ̀ kan sí mi létí, ó wá sọ wípé Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi. Ẹ dára o, ẹ dára. Màmí Adébíyí wípé Olúwa ẹ dára, ẹ dára o, mọ́mí ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára. Olúwa. Màmí fún mi láyọ̀ ní ìwà yáwé. Alpha and Omega. You are Yahweh. Alpha and Omega.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.